Mo ní ìgbé àǹkọrin tẹnu ẹ̀ lànà tó ń pèdè tẹnu ẹ̀ ń dà tán. Lálẹ́ tóní, alẹ́ olórin làwa wà o, gbogbo wa níbí. Ṣùgbọ́n bá ṣe wà ń bí gbogbo wa là ń gbádùn orin tí wọ́n ń kọ látòrọ̀ Mọ́tọ́lá ní. Inú wa ń dùn sí i, ayọ̀ ọjọ́ òní ajẹ́ ti gbogbo wa lọ́lá Ọlọ́run ọba mi o. Ṣùgbọ́n tá a bá ṣe ń ṣe, ẹ jẹ́ ká máa rántí pé olú ṣe ìbá ní làálàá ò bá kí. Wípé gbogbo nǹkan pátápátá ló máa tán, lọ́hùn nìkan ní òkun o. Mọ̀míjọlá oṣó. Gbogbo nǹkan pátápátá ló máa tán, lọ́hùn nìkan ní òkun o. Kò sóhun tí ò ní tán, kò sóhun tí ò ní tán. A ní kò sóhun tí ò ní tán, kò sóhun tí ò ní tán.
Tó gbogbo wúrà iyebíye tó wà lórí kalẹ̀ pátápátá náà la kí. Gbogbo ẹ̀yin jígí tó jí kiri tí wọ́n ṣe jìgìjìgì kó tó ní pé wọ́n wá sílé ayé, mo ní ẹkú ìjókòó. Akú àṣeyẹ òní gbogbo apáta àjíǹde ti Jésù Kristi náà là ń ṣe. Adúpẹ́ àgbọ̀ Ọlọ́run ga ni. Àdìbà ṣe ń ṣe é tàǹtà ní Ọlọ́run lógo. Gbogbo nǹkan tó ti dòkú, gbogbo rere gbogbo tó ti dòkú nínú ayé wa, mo ní kó máa jí lórúkọ Jésù. Ẹ̀mẹ́ somebody.
Gbogbo àwọn artist wa tán wà níkàlẹ̀, we are still expecting a lot. Màá fi àsìkò yìí sọ fún yín pé à ń dúpẹ́ lọ Ajídára, Pastor Ṣẹ́gun Ajídára, láì gbàgbé Tọ́pẹ́ Àgògò, mi ò gbàgbé Ṣùpọ̀ àti Láìdé. Mo kí ọ̀rẹ́ mi Akeem Alamu láti Èjìgbò, he will soon join us here. Yemi Crown, the latest, the hottest, in fact, ìgbà táwọn tá àmọ́ nkata Afrophobia, latest Afrophobia in town, òun náà wà láàrin wa ń bí báyìí. Olúmídé Olúmbà, ọmọlé olórin ni. Sake Ọbaskoskola, chairman nílé olórin ni. Wálé Success, ó wà ń bí báyìí nílé olórin ni.
Gbogbo àrà tó bá wù wá lónìí la máa fi jó dá níbí lónìí. Torí a ó jó sọ́lọ́run lọ́rùn, àwa gan tún gbọ́nra nù. Ẹ àní ká pàrònú rẹ̀, àwa ní rógùn rònú mọ́ láéláé. Á ká láì dónà pẹ̀lú ẹni tó kàn pápápá tó bá ti wà nítòsí kí wọ́n máa yanbọ̀ lórí ẹ.
Tó kọ́kọ́ máa kọrin fún wa.
Bẹ́ẹ̀ ni.
Tó máa fún wa ní orin.
Bẹ́ẹ̀ ni. Tó máa fún wa ní irin, àbórin.
A pè orúkọ rẹ̀ ní Wálé Success.
Success. Ẹ ojú ọ̀gbagadè la wà báyìí.
Ibẹ̀ la wà.
Tí Wálé Success bá ti wà ń tòsí.
Wálé Success and his men's or be boys.
Ah, èmi ò wá mọ̀ bóyá.
Okay, you are not boys. And his men on stage.
Bẹ́ẹ̀ni. On stage, where is Wale Success?
Over to you.
Wale Success, you are welcome go, àbí you are welcome. Gbogbo ẹ̀ náà ni.
Ọba yọ ó ṣe mo wá gbé ọ̀gá o. Ọba yọ ó ṣe mo mọ̀ rẹ̀. Ọba yọ ó ṣe o, èmi fi jó sanre. Ọba yọ ó ṣe mo mọ̀ rẹ̀. Mo kí everybody tó ń bẹ ní kalẹ̀ pátápátá. Gbogbo ọmọlé olórin pátápátá. Bẹ̀rẹ̀ látòrí Sake Ọba Skoskola. Bàbá mi Wálé Success. Mo kẹ́yìn tí mi dáadáa onílé ọlá Ṣẹ́gun Ajídára. Gbogbo ọmọlé olórin pátápátá ẹ ṣé. Ẹ kú ọdún. Ọba yọ ọṣẹ́ o, èmi fi jó sanre. Ọba yọ ọṣẹ́ o, èmi fi jó sanre. Èmi ti gòkè mo ti rẹ́yìn odi. Iwájú iwájú là ń bọ́jọ́ mo ti lọ. Ẹnìkan tún lè fọwọ́ bọ̀gọ̀rọ̀.
Mo ti wá di mọ̀lẹ́ tó kúkú kan ò lè borí o. Ọba yọ ọṣẹ́ mo mọ̀rẹ́. Ọba yọ ọṣẹ́ èmi fi jó sanre. Ọba yọ ọṣẹ́ mọ̀kúlù gẹ́gẹ́. Òṣèré ní tèmi rántán Dr. Olúkọ̀yà. Ọ̀rẹ́ àbẹ̀rẹ̀ kan bí ọ̀gá. Èèyàn tó níwọ̀n láti màmá rẹ̀. Àwòsàn àti rọ̀bà sọ̀sọ́lá ọmọ Olúkúnlé. Ọba yọ ọṣẹ́ èmi fi jó sanre. Ẹ̀gbọ́n náà, ó yà mí lẹ́nu. First of its kind. Láti ìgbà tí ètò ọmọ ilé olórin ti bẹ̀rẹ̀ máa ń gbọ́ Sake. Àkọ́kọ́ lélẹ́yìí, mi ò rírú ẹ̀ rí. Àwa fi ń yé mi wípé ìrìn gbogbo wa ti wá yapa gan nílé olórin. Ire wa ti pọ̀ pọ̀pọ̀, ayọ̀ wa ti pọ̀ o, ìgbéga wa ti pọ̀ pọ̀pọ̀, àdúgbò o. Ire wa ti pọ̀ pọ̀pọ̀, ayọ̀ wa ti pọ̀ o, ìgbéga wa ti pọ̀ pọ̀pọ̀, àdúgbò o, yé. Ire wa ti pọ̀ pọ̀pọ̀, ayọ̀ wa ti pọ̀ pọ̀pọ̀, ìgbéga wa ti pọ̀ pọ̀pọ̀. Àdúgbò o, àdúgbò o, àdúgbò o. Ire owó bàbá ló fi fún mi, ire ọmọ bàbá ló fi kẹ́ni, àlàáfíà bàbá ló fi ṣe tàwa. Sàkírọ̀ Basco sọ̀rọ̀ ní tèmi ránṣẹ́. Tọ́jú ẹ̀jẹ̀ dára, bámi tọ́jú olúmbà. Ṣàgbìyẹ yẹ́rù ní tèmi, bámi tọ́jú opportunity, ọlọ́lá mo bá lọ. Àwọn tèmi lé lórí yé, Sanfres bàbá mi. Ire wá ti pọ̀, ayọ̀ wá yapa, ìgbéga wá ti pọ̀ pọ̀pọ̀. Kájú pé ó Jésù, ire wá ti pọ̀ pọ̀pọ̀, ayọ̀ wá ti pọ̀ o, ìgbéga wá ti pọ̀ pọ̀pọ̀. Kájú pé ó yẹ, ire wá ti pọ̀ pọ̀pọ̀. Ire mi yapa, ire mi yapa, ire mi yapa. All right. Ẹ̀yin tí Jésù ẹja jubilate. Ká celebrate, ká tún appreciate yo. Gbogbo ohun tá a fẹ́ pátá lọ́nba lọ́rùn lókè ṣe. Kò sọ wá di late, ẹja appreciate yo. Máa gbọ́, ẹran pè ní Kristi. Jájí yóò bá ọba tó kó wa lẹ́sẹ̀ lọ. Kò tẹ́tẹ́ irú àmú kò tán bẹ́ẹ̀ gidi hàn wá. Ẹja ń ṣàlélúyà kàdé ṣògo tó pọ̀ fún. Gbọ́dọ̀ ẹkú tí ìlópin, ikú tí ìlópin, ìbànújẹ́ tí ìlópin, àbá ìjọ tí ìlópin. Ayọ̀lógún fẹ́mi ọmọ rẹ̀ ládùn yóò. Fẹ́mi ọmọ rẹ̀ ládùn yóò. Ikú bá pa lọ́tún, tó pa lósì, tó bá pa níwá, tó tún pa lẹ́yìn o. Ojú ni máa fi rí, etí ni máa fi gbọ́, wọ́n yíya lẹ́yìn. Ayọ̀lógún fẹ́mi ọmọ rẹ̀ ládùn yóò. Fẹ́mi ọmọ rẹ̀ ládùn yóò. All right. Skin gbá lórí sẹ́, skin gbá lórí. Ọ̀tá ilé ẹbí skin gbá. Ọ̀tá nínú ilé mi, Ti lọ, mo ti lọ, òkè òkè lẹ́yẹ ń fọ́n, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Mo lọ, mo ti lọ, mo ti lọ, mo ti lọ. Ah, mo lọ, mo tẹ̀sí gòkè àgbà, òkè òkè lẹ́yẹ ń fọ́n, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Mo ti lọ. Alright, wọ́n ní ṣẹ́dẹ̀ rí bí mo ṣe ń dúpẹ́ rẹ̀. Ṣẹ́dẹ̀ rí, ṣẹ́dẹ̀ rí, ṣẹ́dẹ̀ rí, àní bí mo ṣe ń dúpẹ́ rẹ̀. Ṣẹ́dẹ̀ rí, ṣẹ́dẹ̀ rí, bí mo ṣe ń dúpẹ́ rẹ̀.
Aha, a round of applause for
Ẹ bá wa pàtẹ́wọ́ fún Wálé Success.
Wale Success.
Àjẹ̀tìgbọ́n Pàlàmú tó padà délùú Nàìjíríà tó padà tó padà ó dé pẹ̀lú orin àkọ́tún ó gà alága jù ẹ̀ máa jó lọ.
Ẹ̀ṣayé lọ, ní pé ẹ̀ṣayé lọ, ẹ̀ṣayé lọ, ẹ̀ṣayé lọ, ẹ̀ṣayé lọ.
Jẹ̀tìgbọ́n Pàlàmú tó padà délùú Nàìjíríà tó padà tó padà ó dé pẹ̀lú orin àkọ́tún ó gà alága jù ẹ̀ máa jó lọ. Ẹ̀ṣayé lọ, ẹ̀ máa jó lọ, ẹ̀ṣayé lọ, ẹ̀ máa jó lọ. Adéwálé ìpàjá kí máa láwùjọ nínú ẹ̀rù làwọn tèmi ṣe máa lọ. Ìrànlùjọ tí mò ń lù fún wọn jó. Ara wọn ti gbẹ̀bọ̀n everybody ló ń pè mí. Wọ́n ní Déwálé àwa tí ìjẹ̀bùdó yẹn. Àti ìrètí ẹ̀ láti wá gbòòrò sáfẹ́fẹ́. Ó yá ṣèmi London yìí dùn o. Ọmọdé wálé ṣèmi London yìí dùn. Kò jẹ́ kí n pẹ́ kí n mà kí n ṣẹ́jọ́ mi. Adéwálé alóye lòun. Wálé ọmọ London Àlàmú ti dé láti United of Kingdom. Ìlú Adẹ́gùn pẹ̀lú òtútù ní ọyẹ́ tó kọjá ọyẹ́ ọyẹ́ òkè òkun. Ẹ̀yin tí Nàìjà ẹ̀kú àmójúbà mi ìgbà inspiration tó dé láti
ìlú ọba. Oníkóyà tètè ó. Ó ní Olúwa, ó Olúwa, Olúwa, ó Olúwa, Olúwa máa máa já tọrọ jẹ.
Àlàmọ́ Olúwa máa máa jẹ́ àtọ̀rọ̀ o. Èmi kì í pè kọ́nà wọ́ kó má rò jẹjẹ bí òun ọrí yá ọ̀run bí òun ọ̀run. Èmi kì í pagó dalẹ̀
A ò ní mẹ́bí.
Tẹ̀bí tara tó lólùfẹ́ wọn.
A ò ní mọ̀ ya.
Ọ̀yá iná gidi ló mẹ́ lọ́dún ààrẹ kò jàre.
Ẹni pé
Òfin iná ṣáàrí àǹdáláyé. Iná gidi ló wà lẹ́nu olúkòso.
Ẹni
Tùpá gidi ló mẹ́ lẹ́nu Àyìnbí Nàìjíríà ẹ̀kú.
Àlàmú. Àmójúbá mi.
Òyà mòdé fi lọ́rùn
pẹ̀lú àkọ́tórí. Farabalẹ̀, ìpàdé farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀ ló. Ohun tí ẹ farabalẹ̀, ìyá mi ló tún mọ́ wọn.
Ọmọdé wálé àti mo máa bọ́ ọmọdé wálé. Ìbọ̀lá lókè ọba tààlà. Ọlọ́mọ bá tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni. Àlọ́bà àtọ́ta sọmọ bí ẹni taṣọ. Mo dúpẹ́ Ọlọ́run àbí mo lè wọlé. Ọmọ àkókò má rí ìdí wọlé o. Adéwálé Akíkò ìdorí máa ń dé. Ó ní sọ́lá ìdè bẹ̀rẹ̀ àlàmú. Àkùmá ìyàgògó. Ìbọn Ọlọ́run lọ́jọ́ Adéwálé. Ọlọ́run tó lánàá Adéwálé. Ìwálé lè ní ó lọ́lọ́jọ́ gbogbo àkímù ìyàgògó. Mo dúpẹ́ Ọlọ́run bàbá ó ṣe é. Lórí bẹ́ẹ̀ ni àkímù ìyàlámú. Báyẹ̀ òyẹ̀yẹ́ mi o, ọmọ Adéwálé.
Ọ̀nà ti ṣí, ọ̀nà ti ṣí, ọ̀nà ti gbọ́ pé wé ní lékè omi. Mo gbà tó ṣí, mo gbà tó dé.
Báyẹ̀ Yẹ̀yẹ́ mi o, ọmọdé wálé, oṣù Ọlọ́run bàbá tó fún mi lóore ọ̀fẹ́. Torí ẹ̀dá ayé bá fi yẹ̀yẹ́ ìdí.
Ìjó láti fún wọn.
Ọlọ́lọ́pọ̀ ayé kò ní gbọ́n débi kó tà mí ní kókó. Ṣé tí aṣọ mo fẹ́ kẹ́ ẹ̀mọ̀ yẹn dájú? Èèyàn tó bá gbọ́ lára ayé máa pè lọ́lọ́gbọ́n. Kò wá sọ́gbọ́n tó lè gbọ́n tó máa gbọ́n jọ lọ́hùn lọ. Torí sátìrì àmọ́ni ló lọ́gbọ́n
tó pọ̀ rẹpẹtẹ. Ewé ní lékè omi, mo gbà ó ṣí.
Ọlọ́gbọ́n ọlọ́gbọ́n ayé ò lè gbọ́n débi kọ́tà mi ní kókó. Ṣé tí aṣọ mo fẹ́ kẹ́ ẹ̀mọ̀ yẹn dájú? Èèyàn tó bá gbọ́ lára ayé máa pè lọ́lọ́gbọ́n. Kò wá sọ́gbọ́n tó lè gbọ́n tó máa gbọ́n jọ lọ́hùn lọ. Torí sátìrì àmọ́ni ló lọ́gbọ́n
tó pọ̀ rẹpẹtẹ. Mo gbà ó ṣí.
Ẹni tó bá gbọ́n Ọlọ́run ló fún lọ́gbọ́n. Èèyàn tó bá gbọ́ Ọlọ́run ló ní ọkọ̀ bí iṣu. Ṣùgbọ́n ẹni tó kọ̀ jù lẹ́ni tó
wọ́n pè lọ́lọ́gbọ́n.
Tó wá sọ pé òun lòún pọ̀tán. Ṣèbò òun ló gbọ́ jù nílé ayé
tá a wà yìí sẹ́.
Fọ̀gbọ́lọ́gbọ́n ṣọgbọ́n.
Ọgbọ́n ọgbọ́n ọgbọ́n.
Fọ̀gbọ́lọ́gbọ́n ṣọgbọ́n.
Ọgbọ́n ọgbọ́n ọgbọ́n.
Kó má lè rọ́nà lọ.
Láyé láyé láyé.
Torí nígbà mi ọgbọ́n. Ọgbọ́n máa wà nínú ọ̀rọ̀ dìdìrì. Ìyẹn fọlọ́gbọ́n tó bá mọ ọ̀rọ̀ sọ. Ló máa ní lágbàáyé ló máa lè òye gbé.
Ẹ ogun àtọ́gun.
Ọlá Babalọ́lá.
Ogun àtógun.
Mo ló lẹ́nu gan. Ó lẹ́nu bí èkú. Ìwọ lẹ́nu bí ẹyẹ.
Ìwọ nìyẹn. Ìwọ gangan.
Ó tún mọ̀ yọjú.
Ogun àtógun.
Ọmọ mọ́mọ́lá.
Ọjọ́ ṣiṣẹ́ pọ̀ o.
Babalọ́lá.
Ìwọ nìyẹn.
Èèyàn Adéwálé.
Ìwọ nìyẹn.
Alámọ̀mí Akíìmù. Ẹ̀jẹ̀ ògógó.
Lẹ́nu lẹ́nu gan.
Adéwálé, mo fẹ́ tọ̀tàn oko bàbá mi nítorí. Òkè kan ń bẹ níbẹ̀. Òròǹbó ló sọ
lówùrọ̀.
Ọ̀pọ̀ òyìnbó ló sọ
bó dọ̀sán.
Tó bá dalẹ̀ àṣàgbọ́n. Ìfẹ́ mi ló tó kù
Ẹ̀mí àgbọ̀n.
Akíìmù ó tiẹ̀ rọra o. Ọmọdé wálé kò rẹ̀ nílẹ̀. Àkùkọ mọ́kà kan tó ti dé. Ó lè dídò òjò fẹ́nìyàn láì gbé sórí iná. Ṣẹ́wàá fẹ̀sọ̀ mi
lẹ́nu ni.
Èmi ò lè dídò òjò fẹ́nìyàn láì gbé sórí iná. Bára bá ti sàn lásán jù. Ó lè.